Ó má ṣe yọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́ ìyá adára búkà ìyá òfò.
Ọlọ́run má ṣe ń bẹ́ẹ̀.
Bàbá rédèrèdè bàbá àdánù o.
Orí má ṣe mí ní ìyá òṣì.
Abaniláyé jẹ́.
Ọlọ́run má jẹ́ ń bọmọ mi lójú jẹ́. Irú kí lélẹ̀?
Orí má ṣe mí ní ìyá òṣì.
Abaniláyé jẹ́.
Ó má ṣe yọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́.
Ah.
Ìyá adára búkà ìyá òfò.
Ìyá òfò.
Bàbá rédèrèdè bàbá àdánù o.
Orí má ṣe mí ní ìyá òṣì.
Abaniláyé jẹ́.
Aládùúgbò máa nà kó o sì sí.
Ẹni ò nílùú ẹni.
Ẹni ò nírú ẹni.
Àjẹkù ìyà ni ó jẹ. Ẹni tí ò nírú ẹni tó lọ dènà déni. Àjẹkù ìyà ni ó jẹ. Yóò jẹ́ pọmọpọmọ.
Ẹni ò nílùú ẹni.
Ẹni ò nírú ẹni.
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Èwo ń tiẹ̀ kí ló
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Yóò ṣe bàtẹ̀ yóò
Ee, ẹni ò láṣọre lórí ìkọ́.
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 Kí ni a ṣe?
Abaṣọ ẹlòmíràn jẹ́.
Àti kí tún ni?
Afaṣọ ẹlòmíràn jó.
Ẹni faṣọ ara rẹ̀ núlẹ̀.
Ẹni faṣọ ara rẹ̀ lulẹ̀.
Ó ti bá tiẹ̀.
Ah.
Abaṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́ o.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
Abaṣọ ẹlòmíràn yà sí Abaṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́ o.
Mi ò gbọ́ rárá.
Abaṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́.
Bí ìyá bá ń báyé jẹ́.
Bí ìyá bá ń báyé jẹ́.
Bí bàbá bá ń báyé jẹ́.
Bí bàbá bá ń báyé jẹ́.
Tọ́ purọ́ tán ṣèké.
Bí wọ́n purọ́ tó tún ṣèké.
Bí wọ́n purọ́ tán tún ṣèké.
Wọ́n purọ́ tó tún ṣèké.
Tọ́ sòwò ojú wọn ò tó.
Wọ́n sọ ojú wọn ò tó.
Ah.
Wọ́n sọ ojú wọn ò tó.
Kí ni ó ṣẹlẹ̀ sọ́mọ wọn?
Àánú àjìnà sọ́mọ wọn ò wá.
Ah.
Àánú ò ní wá
Ẹ tún bá mi wí kọ́kọ́ dáadáa.
Àánú àjìnà sọ́mọ wọn ò wá.
Ọmọ wọn forí kò wà láì.
Àánú ò ní wá wọn rí láéláé.
Má ṣe pé mọ́. Àdàbíjà ju èpè lọ. Má ṣe pé mọ́.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá eléri
Àwọn bàbá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Ní àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Èrìmọ̀ sélèké.
Èrìmọ̀ sélèké ni wọ́n.
Èrìmọ̀ sélèké.
Èrìmọ̀ sélèké.
Wọ́n búrẹ́wà nínú àtòdè.
Wọ́n búrẹ́wà nínú àtòdè.
Wọ́n fine in and out.
Wọ́n búrẹ́wà nínú àtòdè.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Ṣèṣèrè wọn ń dá.
Ṣèṣèrè wọn dá gọ́gùn.
Ṣèṣèrè wọn máa ń dá gọ́gùn.
Ṣèṣèrè wọn dá gọ́gùn.
Ìbàdí wọn ṣe mìràgàdó.
Ìbàdí wọn ṣe mìràgàdó.
Ìbàdí bíi bọ́ọ̀sì.
Ìbàdí wọn ṣe mìràgàdó.
Ṣé ẹ̀ láyé gbèmí lé?
Ṣé ẹ láyé gbèmí?
Ṣé ẹ̀ ní mírọ̀ nílé kẹ́ ẹ tó máa bọ́ ẹlòmíì?
Ṣé ẹ láyé gbèmí lé ní?
Ẹni àbáta káfírèbù.
Ẹni àbáta káfíńrè bù.
Ẹni àbáta káfírèbù.
Ẹni àbáta
Ó wá lóhun àjítọ́nà wò ẹ́.
Ó lóhun àjítọ́nà wò ẹ́.
Àgbà mi kẹ̀.
Ó lóhun àjítọ́nà wò ẹ́.
Ṣé wá bá wọn wí rárá ni?
Ẹ má ṣe bá àwọn wí rárá o.
Alára ní gbáraga.
Ẹ má ṣe bá àwọn.
Ẹ má bá wọn wí.
Ẹ má ṣe bá àwọn wí rárá o.
Alára ní gbáraga.
Ẹ má ṣe bá àwọn wí rárá.
Ẹni àwí fún ọba jẹ́ kó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbà. Ẹni tá à ń wò láwò sunkún tó tún wò rẹ̀ láwò rẹ́rìn. Ó sì ní ṣe.
Ah, ìyá tó yọ̀ nínú ìbàjẹ́.
Ìyá tó yọ̀ nínú ìbàjẹ́.
Bàbá tó yọ̀ nínú ìbàjẹ́.
Bàbá tó yọ̀ nínú ìbàjẹ́.
Ẹ máa wo ọjọ́ alẹ́ wọn.
Ẹ máa wo ọjọ́ alẹ́ wọn.
Kí ló máa ṣe gbẹ̀yìn?
Wọ́n á máa dágbé gbẹ̀yìn.
Kí ló máa ṣe gbẹ̀yìn?
Wọ́n á máa dágbé gbẹ̀yìn.
Kí ló máa wá máa fi tolé o?
Wọ́n á máa fi ìgbẹ́ tó lé.
Ẹ bá mi gbóhùn sókè.
Wọ́n á máa fi ìgbẹ́ tó lé.
Ta ló máa máa sá fún wọn?
Tẹ̀bí tọmọ á máa sá fún wọn.
Hey, hey.
Tẹ̀bí tọmọ á sá fún wọn.
Kí ló máa wá ṣẹlẹ̀?
Wọ́n á máa dágbé bí ẹranko wà.
Mi ò gbọ́.
Wọ́n á máa dágbé bí